Àjàní ọmọ Adédìméjì káàbọ̀ sáàrin wa, ọmọ wọn lẹ́gbàá Alákẹ́mọ̀ Lísàbí, ọmọ gbòǹgbò àkàlà, ọmọ àlùbáríkà tó níyà àlùbáríkà, ọmọ ológo tó ń sọ. Àwọn olólùfẹ́ rẹ, fans rẹ tọkàntọkàn ló ń kí ọ káàbọ̀ sáàrin wa láṣálẹ́ yìí sórí ètò Hot Seat eléyìí tí wáyé lọ́jọ́ Sátidé ní déédéé aago 8:30 sáago 10:30. Ẹ̀yin fans, ṣe ló ti yá? Ṣé kọ́ máa Adédìméjì ó máa wọlé bọ̀ ká bẹ̀rẹ̀ ètò lónírabànjí gan? Ṣé ẹ ti kọ̀ béèrè yín lẹ̀ eléyìí tẹ́ mọ́ láǹfààní àti mọ́ béèrè lọ́wọ́ ọmọ Adédìméjì tí ó sì mọ́ fún yín lésì ní wàràǹṣeṣà? Èmi